Ẹ káàbọ̀ sórí ètò ìmọ̀ ọrọ̀ ajé. Àkòrí ọ̀rọ̀ tí mo mú wá fún yín lónìí ni ọrọ̀ ajé Nàìjíríà. Orúkọ tèmi ni Hakeem Adeniyan. Nigerian economy, ọrọ̀ ajé Nàìjíríà. Ṣáájú dídé epo rọ̀bì, iṣẹ́ ọ̀gbìn ló jẹ́ òpómúléró ọrọ̀ ajé Nàìjíríà. Nàìjíríà ọlọ́rọ̀ epo ti rí ìdíwọ́ láti ọwọ́ àìfararọ ọ̀rọ̀ òṣèlú, ìwà ìbàjẹ́, àìtó àpótí ajé àti ìdarí ọlọ́rọ̀ ajé ńláńlá tó mẹ́hẹ. Àwọn adarí ológun tẹ́lẹ̀ ní Nàìjíríà kùnà láti sọ ọrọ̀ ajé orílẹ̀-èdè náà di olójú púpọ̀, yàgò fún àpọ̀jù ìgbáralé rẹ̀ lórí abala epo tó jẹ́ aládàá-ńlá ojú owó, léyìí tó ń pèsè 95% owó àpawọlé pàṣípààrọ̀ òkèèrè àti 80% owó àpawọlé iṣẹ́ ti ìṣúná. Ní ìtẹ̀lé ìdẹ̀kùn gbèsè láti ọwọ́ ẹgbẹ́ Paríìsì, Nàìjíríà ti bẹ̀rẹ̀ àwọn àtúntò tí a fi sun ètò ìdàgbàsókè ọlọ́rọ̀ ajé, ìyọkúrò ìrànwọ́ àti ìpẹ̀tù sí àwọn aáwọ̀ ẹlẹ́kùnjẹkùn lórí ìpínká àwọn owó àpawọlé láti agboolé iṣẹ́ epo. Ààrẹ Goodluck Jonathan ṣàgbékalẹ̀ ikọ̀ ọlọ́rọ̀ ajé tó níkòósínú àwọn ọmọ ẹgbẹ́ onírìírí àti olóókọ. Ó sì kéde àwọn àlàkalẹ̀ láti ṣàlékún àkóyawọ́, ìpínyẹ́lẹyẹ̀lẹ ọrọ̀ ajé, ìdàgbà ọlọ́rọ̀ ajé àti láti ṣe ìmúdárasí olówónàá. Àìsí àpótí ajé àti ìmúṣẹ tó lọ́ra fún àwọn àtúntò jẹ́ ìdíwọ́ pàtàkì fún ìdàgbà. Ìjọba ń ṣiṣẹ́ lójúnà ìmúdàgbàsókè àjọṣe taráàlú tàdáni fún àwọn pópónà, iṣẹ́ ọ̀gbìn àti agbára. Gbogbo àwọn àlàkalẹ̀ yìí ni yóò ṣèrànwọ́ láti ṣàtúndá ọrọ̀ ajé Nàìjíríà lọ sí ibi gíga sí i. Economic potentials of the Nigerian economy. Àwọn okun àìlò ọlọ́rọ̀ ajé ti Nàìjíríà. Nàìjíríà ní okun àìlò láti jẹ́ ọrọ̀ ajé tó yára dàgbà jùlọ àti láti tò sí ipò 13 láàárín àwọn ọrọ̀ ajé 20 tó wà lókè lágbàáyé láti ìsinyìí títí di 2050, níbàámu sí ìjábọ̀ The World in 2050 tí a gbé jáde láti ọwọ́ PricewaterhouseCoopers, PwC's Microeconomic Team. Ìjábọ̀ náà wí pé pẹ̀lú àfojúsùn àgbéjáde abẹ́lé kíkún, Gross Domestic Product, tí yóò súnmọ́ tírílíọ̀nù 4 dọ́là tí yóò bá fi di 2050 àti ìdíwọ̀n ìdàgbà bíi 6% àti pẹ̀lú iye ènìyàn tó ń ṣiṣẹ́ tó jẹ́ ọ̀dọ́ tó sì ń pọ̀ sí i, àfojúsùn Nàìjíríà láti tò sí ipò 13 láàárín àwọn ọrọ̀ ajé tó tóbi jùlọ lágbàáyé tí yóò bá fi di 2050 bí ó bá lè lo okun àìlò rẹ̀ ní kíkún. Níbàámu sí ìjábọ̀ náà, iye ènìyàn ọjọ́ orí tó ń ṣiṣẹ́ tó ń pọ̀ sí i tó sì tayọ pẹ̀lú àwọn ìdíwọ̀n agbègbè tó ń gòkè sí i ní ti ìtẹ̀síwájú ìkàwé àti ìṣàmúlò ẹ̀rọ ló ń wakọ̀ àfojúsọ́nà ìdàgbà oníkìímí ti Nàìjíríà. Ní ṣókí, Nàìjíríà ní okun àìlò ọlọ́rọ̀ ajé tó dára gidi. Ó ní ẹ̀bùn ọrọ̀ tó pọ̀. Ó ní ipa làálàá tó pọ̀. Ó ní àwọn olùdáwọ́lé tó ní ìwúrí gidi. Ó ní ilé-iṣẹ́ ọ̀gbìn tó gbòòrò tó sì lọ́ràá.
Ó ní ilẹ̀ iṣẹ́ ọ̀gbìn tó gbòòrò tó sì lọ́ràá. Ó ní ọjà abẹ́lé tó tóbi. Ó ní àwọn àyè ìgbèrí òkun tó ní ìgbáradì tí yóò gbà á láàyè láti di ilé agbára fún Áfíríkà. The six geopolitical zones in Nigeria. Ẹkùn ilẹ̀ òṣèlú mẹ́fẹ̀ẹ̀fà ní Nàìjíríà. Ení, the North-West Geopolitical Zone. Ẹkùn ilẹ̀ òṣèlú àríwá ìwọ̀ oòrùn. Àwọn ìpínlẹ̀ tí a rí nínú ẹkùn yìí ni Sokoto, Zamfara, Kebbi, Katsina, Jigawa, Kano àti Kaduna. Àwọn akitiyan ọlọ́rọ̀ ajé ẹkùn yìí ní gbòógì ní iṣẹ́ oko, ẹja pípa, ọ̀sìn ẹran, pàápàá màálùú, àgùntàn àti ewúrẹ́. Bákan náà ni wọ́n níkópa nínú àwọn akitiyan agboolé iṣẹ́ bíi ìwakùsà, fún àpẹẹrẹ òkúta ẹfun ní Sokoto. Èjì, the North East Geopolitical Zone. Ẹkùn ilẹ̀ òṣèlú àríwá ìlà oòrùn. Ẹkùn yìí níkòó sínú àwọn ìpínlẹ̀ wọ̀nyí: Yobe, Borno, Bauchi, Gombe, Adamawa àti Taraba. Àwọn akitiyan ọlọ́rọ̀ ajé gbòógì tí ẹkùn yìí ní iṣẹ́ oko, ẹja pípa, ìgbéjáde ẹran ọ̀sìn, pàápàá màálùú, àgùntàn àti ewúrẹ́. Wọ́n sì tún níkópa nínú àwọn akitiyan ìwakùsà pẹ́pẹ̀pẹ́. Ẹkùn yìí ló ní ẹ̀bùn àdámọ́ ní ti ọrọ̀ àlùmọ́nì tó kéré jùlọ. Ẹ̀ta, the North Central Geopolitical Zone. Ẹkùn ilẹ̀ òṣèlú àríwá àárín gbùngbùn. Ẹkùn yìí ló ń ṣojú agbègbè àárín Nàìjíríà pẹ̀lú ìkósínú àwọn ìpínlẹ̀ Benue, Kogi, Nasarawa, Niger, Plateau àti Kwara. Agbègbè olúùlú àpapọ̀ tí í ṣe Àbújá náà wà ní ẹkùn yìí. Àwọn akitiyan gbòógì ní ẹkùn yìí ni iṣẹ́ oko, ẹja pípa, iṣẹ́ ọdẹ, ìṣòwò, aṣọ híhun, iṣẹ́ àgbẹ̀dẹ, iṣẹ́ àdìrẹ àti ẹní híhun. Ìdí tí àwọn akitiyan ọlọ́rọ̀ ajé ẹkùn yìí fi jẹ́ iṣẹ́ oko àti ẹja pípa ni pé wọ́n ní ilẹ̀ ọlọ́ràá àti odò Ọya pẹ̀lú odò Benue. Bákan náà ni wọ́n ń kópa nínú àwọn akitiyan ìwakùsà tin àti kòlómbáìtì ní Jos, wúrà àti irin tútù ní Kogi àti òkúta ẹfun ní ìpínlẹ̀ Benue. Bákan náà ni a rí agbára olómidẹ̀lẹ́tíríkì ní ẹkùn yìí, fún àpẹẹrẹ ìsédò Kainji. Ẹ̀rin, the South-West Geopolitical Zone. Ẹkùn ilẹ̀ òṣèlú gúúsù ìwọ̀ oòrùn. Ẹkùn yìí níkòó sínú àwọn ìpínlẹ̀ mẹ́fẹ̀ẹ̀fà tó ń sọ èdè Yorùbá. Àwọn ìpínlẹ̀ náà ni Èkó, Ògùn, Ọ̀yọ́, Oǹdó, Èkìtì àti Ọ̀ṣun. Ẹkùn yìí ní ẹ̀bùn akitiyan iṣẹ́ ọ̀gbìn àti ti káràkátà pẹ̀lú. Ẹkùn yìí ń kópa nínú iṣẹ́ oko, pàápàá àwọn èrè oko igi bíi kòkó, rọ́bà, obì, ọ̀pẹ àti àwọn akitiyan ẹran ọ̀sìn bíi ọ̀sìn adìyẹ àti ọ̀sìn ẹlẹ́dẹ̀. Ẹkùn yìí tún ń kópa nínú akitiyan ìwakùsà bíi òkúta ẹfun ní ìpínlẹ̀ Ògùn. Àrún, the South East Geopolitical Zone. Ẹkùn ilẹ̀ òṣèlú gúúsù ìlà oòrùn. Ẹkùn yìí níkòó sínú àwọn ìpínlẹ̀ márààrún tó ń sọ èdè Ìgbò. Àwọn ìpínlẹ̀ náà ni Anambra, Imo, Enugu, Abia àti Ebonyi. Àwọn akitiyan ọlọ́rọ̀ ajé gbòógì ẹkùn yìí ni iṣẹ́ oko lórí àwọn èrè oko jíjẹ bíi iṣu, ẹ̀gẹ́, ìrẹsì àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Bákan náà ni wọ́n ń kópa nínú àwọn akitiyan ìwakùsà ní ti èédú, epo rọ̀bì, òkúta ẹfun àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. A mọ ẹkùn yìí sí ìṣòwò tó bùháyà àti ìṣàgbélẹ̀rọ lábẹ́lé ní ìpínlẹ̀ Abia àti Anambra. Ẹ̀fà, The South-South Geopolitical Zone, ẹkùn ilẹ̀ òṣèlú gúúsù-gúúsù. Ẹkùn yìí níkòó sínú àwọn ìpínlẹ̀ mẹ́fẹ̀ẹ̀fà tó ń gbépo jáde ní Niger Delta. Àwọn yìí ní Edo, Delta, Rivers, Bayelsa, Cross River àti Akwa Ibom. Àwọn akitiyan ọlọ́rọ̀ ajé gbòógì ẹkùn yìí níkòó sínú ìgbéjáde epo rọ̀bì, òkúta ẹfun ní Edo àti irin tútù ní Delta. Bákan náà ni wọ́n ń kópa nínú ọ̀gbìn irè oko bíi kòkó, ọ̀pẹ, obì, rọ́bà àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, àti ẹja pípa látàrí ibi tí wọ́n wà ní Niger Delta. Àwọn akitiyan ọlọ́rọ̀ ajé mìíràn ní ìṣòwò, iṣẹ́ báńkì, èbútékun àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Níhìn ni a máa gbé dánu dúró fún tòní. Ẹ ṣeun ṣeun fún ìwòran wa àti ìtẹ́tíléko. Kójú má kàtórí. Ó dìgbà.